Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀.
Ṣẹ́rí pọ̀ lẹ́ leléyìí? Ṣẹ́rí pé ọ̀lẹ leléyìí? Bank account ẹ, kéèyàn bá ẹ sọ ó sí ẹ sọ fọ́ lójú ni àbò yí lórí àbò ya wèrè. Ṣẹ́rí pé aláìmoore gbáà lọmọkùnrin yìí? Ó yìí ń dúró lórí pé Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe àbúrú fóun. Wọ́n tó ń parọ́ ta lọ́lọ́run torí pé o ṣáà fẹ́ create content, kò sáà lè rí ọ̀rọ̀ yẹn gbé síta láti fi dájú kọ àwọn àfa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́pọlọ pípé èèyàn, ẹ wá já worú èèyàn tí Muyideen ń jẹ́. Continue.
Ẹ máa mọ nítorí kèmí sí kẹfí kó mọ̀ ni pé, nítorí kèmí sí kẹfí kó mọ̀ ni pé nǹkan wà wù mí kẹ́ ẹ jẹ́ kó mọ̀, torí ó yẹ kó nínú ìrànlọ́wọ́ tóun náà ó lè ṣe lórí ẹ̀, torí pé lọ́kàn gbogbo àwọn èèyàn nísìnyí, bí ẹni pàjí gini ti kọ́lé fún yín, ó ti ra mọ́tò fún yín.
Ọkàn gbogbo àwọn èèyàn wo ta lọ́lọ́run tó dẹ̀ ń parọ́? Ọkàn gbogbo àwọn èèyàn wo? Ah, ọkàn gbogbo àwọn èèyàn wo wáyé tó ń parọ́ wípé lọ́kàn gbogbo àwọn èèyàn ẹ Ajígini ti kọ́lé fún ẹ, ó ti ra ẹjọ́? Ẹ̀yin èèyàn, bá mi comment. Ṣé ọkàn tí ẹgbà pàfà Ajígini ti kọ́lé fún àbó ti ra mọ́tò fún? Ṣé bá rí Muyideen lórí TikTok tó ń pariwo pé ra private jet, lọ ra private jet tuntun tó máa já ọ̀rá lára ẹ̀, ra private jet tuntun tí wàá kí lorúkọ ẹni tó pe lady yẹn náà tó ń ṣàdúrà fún? Ṣọlá, Ṣọlá, lọ ra private jet tuntun, ra private jet tuntun. Aláṣẹ ọ̀run gbọ́, aláṣẹ ilẹ̀ gbọ́, èyí tẹ́ gbà wí bá wí ẹ̀gbọ̀rún gbà. Àà ẹjọ́ ẹ̀yin èèyàn tẹ́ wà lórí prógrámù, ìjẹ́ gbọ́ pé àfa Àjígini, ṣé wọ́n gbọ́ rí pé àfa Àjígini kọ́lé fún àbúrò mọ́tò fún? Ṣé o gbọ́ rí? Why? Kí ló fẹ́ gbà nínú yìí? Muyideen ti fẹ́ béèrè ìrànlọ́wọ́ o. Ó ti gba ìrànlọ́wọ́ lọ́wọ́ pásítọ̀, ó ti lo pásítọ̀, ó ti tán. Ó ti wá sínú mùsùlùmí, ó ti sá kó má bàa dọmọ kéwú, wọn ràn án lọ́wọ́ ń bẹ̀ o. Ó ti wá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ara rẹ̀ fún Ta lọ́lọ́run tó jẹ́ oníṣẹ̀ṣe. Ẹ̀kẹ́ mẹ́ta nù pé ọ̀nà tá a lè gbà ràn án lọ́wọ́. Gbogbo ẹ̀yin èèyàn, ọ̀nà tá a lè gbà ràn Muyideen lọ́wọ́ rèé o. Ẹ jọ̀ọ́ o, kí kálukú mú bank account ẹ̀ jáde o.
Ok.
Ṣé ń gbọ́ mi báwọn? Ẹ́ ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀.
Ṣẹ́rí pọ̀ lẹ́ leléyìí? Ṣẹ́rí pé ọ̀lẹ leléyìí? Bank account ẹ, kéèyàn bá ẹ sọ ó sí ẹ sọ fọ́ lójú ni àbò yí lórí àbò ya wèrè. Ṣé ó fọ́ lójú ni àbò di létí, àbò lè gbé àbò àbí ò lè gbà á rù pẹ̀lú tí Nàìjíríà ń sọ for now? Kábẹ́ fowó sí bank account ẹ tí kíni? Ọ̀nà alákọ̀ọ́kọ́ tó lè gbà ràn án lọ́wọ́ ni pé kábà ń fowó sí bank account òun. Pé ẹ̀ fún ọ lówó, ṣòfò ni, ó ṣòfò owó nù. Ọ̀lẹ gidi ni ẹ́, ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ, ọ̀lẹ. Lọ wo àwọn ẹgbẹ́ ẹ tí wọ́n ń tajà ní bus stop nínú traffic. Lọ wo àwọn ẹgbẹ́ rẹpẹtẹ. Balógun Tọ́pẹ́, lọ wo àwọn ẹgbẹ́ rẹpẹtẹ tọ́pẹ́ fowó sí bank account ẹ ti kí ni? Tó mọ iye tí one bag of rice jẹ́ nsìn? Tó mọ iye tí cement jẹ́ nsìn? Àwọn arẹ́ nìkan kan fún lówó ju wọ́n nìkan lọ. Bank account ẹ kán mọ́ bẹ́ẹ̀ dáwó síbẹ̀. Èyí tágbàlá Gabriel dá fún ọjọ́ kìíní àná, ilé tẹ́kọ̀ fún ọjọ́ kìíní àná, kí ló fi san wọ́n lẹ́sàn-án bẹ́ẹ̀? Tó o lè rí kọ́bọ̀. Ẹ má jẹ́ kí n sọ bẹ́ẹ̀ torí o ti bọ́ sọ́dọ̀ babaláyé bámbam. Ta lọ́lọ́run èèyàn bá gbowó.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ nù.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ nù.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi. Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe Program lórí TikTok mi báyìí. Ṣé ń gbọ́ mi báyìí nìsín?
Mo ń gbọ́.
Ẹ́ ẹn tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí
Account ẹ.
Bank account mi.
Kọ́mọ Kọ́mọ fún gift.
Ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ń láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift.
Lórí TikTok.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin TikTokers, Muyideen ni ẹ wá máa fún lion, ẹ bó lion. Kí ló máa ń fún yàn lórí TikTok yìí náà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ẹ lion, universe, train, kí náà tó máa ń fún yàn? Money gun, ẹ kí tó ní ẹja wọ́n fún yàn, stadium, kí náà tó máa ń fún yàn? Gbogbo oníkẹ́ beggar we get choice. Ẹ tí o bá lè fowó sórí account ẹ, ẹ máa lọ bá ń bó síásíá fún lórí TikTok. Bàbá ọ̀lẹ́ olè bọ̀wọ́ yìí, aláìdáláì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, yà á tì mí, ẹ ṣe. Ah, CEO Samek, ẹ pé ọ̀gá gifta lẹ́yìn intercessor, wọ́n lè bá ẹ máa lọ bó fún Muyideen, ẹ bá fún Rose. Bàbá criminal ńlá ni bàbá yìí wà láìtàláì. Ẹ máa wòran báyìí, ẹ wòran. Ẹ tí o bá ti lè fowó sórí bank account òun o, ẹ bẹ̀rẹ̀ sí ní máa fún un. Kódà ẹ fún l'elephant, ẹ fún ní gbogbo ẹ. Àbẹ́ ẹ̀gbọ́n tó wí ni, ẹ jẹ́ àtúgbọ́ lẹ́ẹ̀kan sí jẹ́ agbọ́rọ̀ jọ.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ nù. Ọ̀nà
Mọ́tò fún yín, ó ti ṣọ́ọ̀bù, ó ti.
Ẹ̀hẹ́, wọ́n ní ẹ fún donut.
POS dípò dẹ̀ fún yín ní 2 million àbí nǹkan kan kẹ́ fi bẹ̀rẹ̀ láti ọ̀pẹ ajíkì nínú wàá ní nǹkan kan sí.
Bàbá, ṣe rí ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí.
Ọ̀nà alákọ̀ọ́kọ́.
Ọ̀nà méjì ni. Ṣé ń gbọ́ mi báwọn? Ẹ́?
Samek.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé Bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀.
Màá send account number Muyideen sí yín o. Samek, ṣe ń gbọ́? Màá send Dákẹ́ ẹnu ẹ.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ nù.
Màá bẹ paste account ẹ síbi ẹyẹ èèyàn. Ṣé kí n bá paste account ẹ?
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi.
TikTok.
Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok.
Ojoojúmọ́ ni bàbá ń jáde. Ah, ojoojúmọ́ ni bàbá ń jáde lórí TikTok, ojoojúmọ́ ni. Ah, bàbá ń ṣàdúrà kíkankíkan lórí TikTok tí èyí ṣe díẹ̀. Bàbá tún wá kan ìgò báyìí.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi. Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok mi báyìí. Ṣé ń gbọ́ mi báyìí nìsín?
Mo ń gbọ́.
Ẹ́? Ẹn tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi, ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ń láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift.
Lórí TikTok.
Program TikTok.
Jagbọ́rọ̀, ẹ gbọ́ báyìí. Samek moment, ó ní, "I rather do give away to orphan and homeless people." Káwọn lọ ṣe give away fáwọn aláìní àtàwọn tí wọ́n rí lé gbé gan, ládàá rẹ̀ ń pọ̀ fáwọn ju káwọn láwọn ṣe oore fún aláìmoore yìí lọ. Ẹ̀yin èèyàn, Muyideen ti sọ ọ̀nà tí ó gbà róore o. Ọ̀nà alákọ̀ọ́kọ́, bank account ẹ̀. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ẹ̀, ẹ lọ́ bá ń bó gift fún lórí TikTok. Ẹ lọ follow ẹ, ẹ bó gift fún síáṣíá. Ní tí Àgbàlá Gabriel lòun ò fẹ́ kó ṣe níjọ́ kìíní àná ni mò ń sọ fún yìí. Ní tágbàlá Gabriel sọ pé òun ò fẹ́ kó ṣe níjọ́ kìíní àná: má ta tẹ́tẹ́, má mutí, má di system bara, decent bara.
Ṣe é lọ̀rọ̀ nínà kò sí nínà fi wáyé lọ́jọ́ náà. Gbogbo ayé dẹ̀ dá arákùnrin yẹn lẹ́bi wíwá ètò na Muyideen, èmi náà dá lẹ́bi lọ́dún náà. Arákùnrin yẹn dẹ̀ jáde, ó dẹ̀ tọrọ àforíjìn. Ìsàsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n máa gbé Àgbàlá Gabriel délé ẹjọ́. Ẹ̀yin àfáà wa, sẹ́yìn náà ti rí ojú ayé lóde báyìí tàbẹ́ẹ̀rí. Mo wá gbọ́ ọ̀rọ̀ àárọ̀ yìí ni mo ń sọ fún yín yìí o. Nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, mo pọ̀ kan nínú àwọn àáfàá wa pé sẹ́yìn náà ti rí fídíò Ta Ọlọ́run àti Muyideen, wọ́n làwọn ti rí, but kí ló dé tọ́rọ̀ yẹn rí báyìí? Àfáà wa ṣàlàyé, wọ́n ní ní tó fà tó fi sákò lọ́dọ̀ àwọn, àwọn sọ wípé kó má lọ sórí TikTok, kó má grant interview, kó má sin Ọlọ́run ọba rẹ̀, ilé POS àbí nǹkan kan kó má fi jẹun. Òun ló mú sá kúrò, pé ó dà pé ọ̀nà ilé yìí ò lè yá, ọ̀nà ilé yìí kò lè tètè yá, nítorí wàá fẹ́ wá dà náà ló ti dà yìí. Wọ́n sọ ọ́ débi wípé bó ṣe dọ́dọ̀ àfa dákẹ́, bó ṣe dọ́dọ̀ àfa Àjígini gan, àfa Àjígini ò mọ̀ rí. Àwọn làwọn ṣokùnfà bó ṣe dọ́dọ̀ àfa Àjígini nígbà tí ìyá rẹ̀ kí gbàjarè àbí nǹkan kan, ọ̀rọ̀ ń bẹ láàrin yìí náà. Ọ̀rọ̀ ti wá rí báyìí, wọ́n wá bá a ṣàdéhùn pé tó bá ka Alukur'an, àwọn èèyàn bá a ṣàdéhùn, wọ́n dẹ̀ promise ẹ̀ pé tó bá ka Alukur'an o, tó ṣe sùúrù, tó farabalẹ̀ o, ìwọ̀nba táwọn bá fáwọn lágbára, àwọn ó ṣe fún un lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi káàkiri. Táwọn èèyàn bá ṣàdéhùn bẹ́ẹ̀, àìwá lè ṣe sùúrù, kò sì lè ka Kùránì, kò sì fẹ́ dọ́mọ kéwú, ló mú Muyideen bọ́s ló di TikTok. Ṣé kó wá dọmọ kéwú, kó wúlò fọ́lọ́run, kó wúlò fẹ́sìn, kó wúlò fúnra ẹ̀, kó wúlò fáwọn mọ̀lẹ́bí ẹ̀, tí ó ṣàǹfààní ju èyí tó ń ṣe yìí lọ? Níjọ́ tèmi ti kọ́kọ́ mọ̀ wípé ọ̀rọ̀ yìí á padà lẹ́yìn, níjọ́ tí mo ti rí Muyideen lórí TikTok tó ti sọ, tó ti ń ṣàdúrà fẹ́nìkan wípé wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà, aláṣẹ ọ̀run gbọ́, ogun ọ̀run gbọ́, kíní kan gbọ́, ǹtẹ́ ẹ̀gbá wí báyìí, ẹ̀gbọ́n ọ̀run ló máa gbà á, ọ̀gá kì í ṣe kíní kan. Mo ní ó ti wá dá báyìí, eléyìí ti di Chrislama hub nù o. Tá àwọn tá a bá jọmọ Èbúté Mẹ́ta, àmọ́ ẹni tá à ń sọ yìí, Chrislama hub mẹ́ta ni. Òun ṣe àfà, òun ṣe pásítọ̀, òun ṣe babaláwo lọ́dún náà lọ́hùn. Létà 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 létà, ó padà já babaláwo kó ń bẹ́ẹ̀, ó já àfà kó ń bẹ́ẹ̀, ó wá dúró lórí pásítọ̀. Muyideen, aláìmoore ẹ̀dá ni ẹ́. Lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Ìsọlẹ́nu ló fẹ́ fáwa mùsùlùmí, ìsọlẹ́nu ló fẹ́ fún wa, ó dẹ̀ tẹ́ ti fún wa ní ìsọlẹ́nu báyìí. Tiwa tiwa dé báyìí o, àfi ká gbà mọ́ra. Lórí nígbà tí pásítọ̀ Àgbàlá Gabriel dé, corruption ó gbà mọ́ra ni.
Tiwa náà lóde yìí, káwa náà gbà mọ́ra. Gbogbo èébú, gbogbo èébú, mi mú mọ akímakími fẹ́ dárúkọ ni. Gbogbo èébú, gbogbo àbùkù tó bá fi kàn wá báyìí, á fi sọsùn, á fi para ni. Ṣùgbọ́n wọ́n ló làbùkù ẹ̀ jù. Gbogbo ayé ti rí i wípé ọ̀lẹ ni ẹ́. Ẹni bá yọ̀lẹ ó jalè. Ó fẹ́ máa ká èso níbi tó gbìn sí. Ó dá mi lójú pé Pásítọ̀ Àgbàlá Gabriel yóò máa kábàámọ̀ ọjọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ pàdé rẹ̀ láyé. Ọjọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ pàdé rẹ̀ láyé nínú ìtàn ìgbésí ayé ẹ̀ tí ò ní gbàgbé láyé ònìyàn jẹ́, yóò kábàámọ̀ wípé a kì í sì fọmọkùnrin yìí lẹ̀ kó máa lọ. Yóò kábàámọ̀ ẹ̀. Tó bá dákú òun nìkan, tí Pásítọ̀ Àgbàlá Gabriel bá bọ́ síta tó ń ṣe kinní ẹ̀ tó máa ń ṣe, tó ń ṣe kinní ẹ̀, tó bá wá sí máìndì ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ah, ọmọkùnrin yìí dẹ̀ tú, ó dẹ̀ tú di mi síta fún gbogbo ayé, yóò máa jẹ́ ìbànújẹ́ ayérayé fún. Bẹ́ẹ̀ náà làwọn àfáà wà báyìí nísìn. Láti fọmọkùnrin yìí lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Tó mọ iye sọ lẹ́nu táwọn àfáà yìí gbà. Èmi wò àwọn ẹni tó takò wọn. Mi takò wọn lórí pé bí wọ́n ṣe fẹ́ sọ ẹ́ di mùsùlùmí o. Mo takò wọn lórí wípé ká má ṣe interview kankan fún ẹ mọ́. Torí pé the more tó bá ṣe ń ṣe interview fún ẹ, the more yẹn náà ni wàá máa ṣì sọ. Ìwọ náà wò ó láwọn àfáà jígini, wọ́n ṣe nǹkan kan fún ẹ. Ta lọ́lọ́run dẹ̀ sọ pé òun gbọ́ wípé wọ́n ná kọ́lé fún ọ, wọ́n ra mọ́tò fún ọ? Níbo ló ti gbọ́? Evidence ẹ̀dá. Ẹ wá jọ ń ya fíìmù, ẹ jọ ń ya fíìmù ni, jọ ń ya fíìmù ni. Ṣé o mọ̀ pé ta lọ́lọ́run record ẹ ni? Àbí ẹjọ́ sọ fúnra yín pé màá record ẹ o, tí n bá dẹ̀ record ẹ o, màá play ẹ o, àwọn èèyàn máa sympathize lé ẹ lórí o. Ẹjọ́ plan ẹ, àbí ẹjọ́ gbé wá síta fáwa kájọ wá wò bóyá ẹja sympathy, ẹja ní sympathy lé lórí sáwọn àfáà yóò ṣe nǹkan kan fún, kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹja dáwó fún un, káwá dájú gbogbo wa dájú ìjà kọ àwọn àfáà. Ọlọ́run tí ó kó àfáà yọ làfáà ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ títí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó yẹ pé owó ló bá wá wá síbí ò ní rí ìpè àfáà ṣe àbí òṣè báyìí. Dájúdájú ìkú lọ́dọ̀ Àgbàlá Gabriel tó ló gba Ìsìláàmù náà jọ náà torí owó náà ni. Ó náà ló ti di BLLB yìí, bó ṣe lọ ló ṣe bọ̀. Gbogbo wa pátápátá níbikíbi tá a bá wà, àánú Ọlọ́run á bá wa o.